Ìgbà tó ń wò sí géètì ọ̀dọ̀ títí ẹ̀, Ọlọ́run ṣí tọ̀dọ̀ tiẹ̀ fẹ́mi náà. Ó dẹ̀ padà wà mú Tiri Leather àti Pàṣọ yẹn tẹ̀fẹ̀ tí wọ́n jọ súnmọ́ra wọn. Ọlọ́run padà wá jọ so wọ́n papọ̀ ní soft, láìsí nǹkan kan, láìsí anything. Ta ló sọ pé kò pọ̀? Ó plenty. Tírí bàbá Oyindamola, Mr Olúyọ̀lé number one, Sanjú kó lórin Alámú Olùbàdàn Fújì gbé wá débẹ̀ já lọ. Orúkọ tèmi tí ẹ̀ ń wò yìí ní Alhaji Tirimisiyu Agbọ́lágadé, tí gbogbo yẹn mọ̀ sí Tiri Leather. Ọmọ Ìbàdàn ni mí o, Olúyọ̀lé, ọmọ Ìbàdàn gangan ni mí. Ọ̀là àdúgbò Academy Ọlọ́runkẹ́mi, ibẹ̀ ni wọ́n bí mi sí. So ibẹ̀ náà mo ti ṣe kékeré, tí mo ti dàgbà, tí mo ti lọ iléèwé primary school, tí mo ti lọ nursery school, tí mo ti lọ primary school, tí mo ti lọ secondary school tí mo lọ. So mo lọ sí Àbíkẹ́ Nursery Primary School, ti pẹ́, àwọn tó bá gbọ́ orúkọ iléèwé tí mo sọ yẹn. Lẹ́yìn mo lọ sí Olómi Community Primary School, mo lọ sí Ìbàdàn City Academy, ibẹ̀ ni mo ti ṣe, ibẹ̀ ni mo ti lọ fún ilé ìwé gíga, bọ́dọ̀ ṣe máa ń pè secondary school mi. So Ìbàdàn City Academy ní secondary school. Kò sí sẹ́kọ̀ọ́ tí mo sọ pé mo yà sí díẹ̀ rí mi iṣẹ́ nǹkan rí ju iṣẹ́ fújì náà lọ náà ni mo gbé dání. Mi ò bàṣẹ orin nílé, bàbá mi ò kọrin, ìyá mi náà ò dẹ̀ kọrin. Bàbá mi àáfàá ni, native doctor tún ni. So ìyá mi káràkátà ni ìyá mi. So kò sí nínú àwọn ẹ̀gbọ́n mi lẹ́dẹ̀ẹ́lẹ́ gbogbo wọn, kò sẹ́ni tí ò lọ school nínú wọn. So kò sí orin kíkọ nínú ẹbí tábà ìbí apẹ́ nìkan ti kọrin rí nínú fámílì wọn pé bóyá ẹ̀jẹ̀ yẹn ló sàn wọn padà, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ bọ̀. Ṣe mọ̀ pé ṣé Ọlọ́run àwa má rí dì ní nínú àwọn bàbá wa, Ọlọ́run níbi tẹ́mi máa gbà ìyá tèmi nìyẹn bọ̀. Àti kékeré lèmi náà ti máa ń ní, èmi náà ti máa ń wò pé bí kíní ti máa ń lọ, bí ṣe mọ̀ bí kán rán ọmọ kékeré ń ṣẹ́ kó lọ bìkan kó pẹ́ dé, wọ́n ti mọ̀ pé ẹ máa ràn lágbà, tẹ́ bá ránṣẹ́ ó máa pẹ́ dé o, torí yóò kọrin lọ, yóò kọrin bọ̀ ni. So àti bẹ́ẹ̀ náà ni lọ́lọ́run ti ní ká máa detect ẹ̀bùn àbọ̀ díẹ̀ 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 díẹ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ fújì, ṣẹ̀mọ̀ láti pé èèyàn kó nǹkan jọ níkọ̀ọ̀kan nínú àdúgbò, bí kéèyàn kan jókòó síwájú ta máa fi igi lura wọn, máa fi igi lu agolo, ṣe gbogbo àti bí tá a ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Láti bẹ̀ lórí pé àwa náà à ń láyà pé àárá àwọn kan nínú àdúgbò àtọ́jà àwọn ẹ̀gbọ́n wa kan tó máa ń jí wéré. Wéré yẹn ń ṣe wéré pé bóyá pé wọ́n ń ṣe wéré pé bóyá pé àwọn fẹ́ fi kọrin fújì ní tiwọn. Àwọn máa ń jí wéré pé bóyá ní òru tí sáré bá tó, wọ́n á jí gbòyàn káàkiri, wọ́n á ṣègbà wéré yẹn ò tí máa lọ débi pé ẹmọ nínú àwọn ará wọn tó máa ń kọ wọn á kọ kékeré ké àkùkọ, wọn á máa kóra wọn jọ ṣùgbọ́n àwọn nǹkan yẹn. So nínú àdúgbò náà èmi náà máa wà àwọn ọ̀gbẹ́ ẹ̀gbẹ́ à èmi tí mo wulẹ̀ lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn lé tó bá ti dàsìkò àwẹ̀ báyìí, wọ́n á máa pariwo káàkiri àdúgbò, ṣe kí ni wọn káàkiri àdúgbò. Nínú àwọn ẹ̀gbọ́n yẹn ló wá wò pé àwọn ọmọ kan dẹ̀ wà ó tó máa ń ṣeré wá sí ibi tá a ti máa wọ ọmọ bàbá Jáwé Sọlá yẹn, ọmọ yẹn dẹ̀ mórí kọ òyà tábàlẹ̀ ti fẹ́ máa jí sáré ní sáà mọ́ ọmọ lẹ́yìn káàkiri. So àwọn ẹ̀gbọ́n yẹn táwọn bá wò pé kí ni pé wọ́n á kọ̀ tèmi síwájú, tó bá ti jí lé kẹ́kẹ́ dìde sáré ti tó gbé. So tó bá dìde, táwọn yẹn bá dìde, wọ́n á kọ̀ pé yá kọrin. Àwọn ẹ̀gbọ́n yẹn á gbé sákàrà jáde, wọ́n á lùlù. Èmi náà kọ́ wọn bá lọ́lọ́lọ́, wọ́n á fi ẹ̀gún lé wa lórí. Àti bẹ̀ ṣe mọ̀ tí mo dẹ̀ ń lọ school, bàbá máa ń bínú gan, wọ́n máa sọ báwọn ẹ̀gbọ́n yẹn jà. Àti bẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, Ọlọ́run ṣe ìyanu di pé àwọn mo ráwọn èèyàn ní àdúgbò kí ló jẹ́ àwọn ọmọ sákàrà lù, ẹlòmíràn àwọn ọmọ ọkọ̀ dùlù, kò ṣe pé lúlù pọ́nmọ́ lù báyìí náà, wọ́n sá máa fi gbogbo ẹ̀ gbàgbàgbà dábò mọ́ra wọn. Àwọn náà sá máa kọrin sórí ẹ̀ títí títí títí.
Gbogbo ẹ̀ ń jọra wọn bọ̀, ó ń jọra wọn bọ̀, ó ń jọra wọn bọ̀ díẹ̀ lórí pé ẹ̀rí mi lè wo pé ọmọ yìí mọ kinní kan ṣe. Wọ́n sábà máa pè mí ládùúgbò. Ìjọ kan wá wà, mo ti máa ń ṣe kinní ẹ̀ dáadáa o. Bàbá kan wà ní àdúgbò wa, bí ẹlẹ́gbọ̀n náà ló jẹ́ sí wa, ó wá ń ṣe némì. So némì tó ṣe ń jọ ẹ̀ mọ̀ ayé àwọn tó máa ń pe àwọn sound studio, táwọn sound studio máa tó stage, wọ́n ń ṣe olórin o, àwọn á tó kinní lẹ̀ báyìí, wọ́n á tó gbogbo nǹkan, wọ́n á tó gbogbo tí á tó bá tó báyìí. Bàbá yẹn ṣáà ń ṣe party ń jọ yẹn, èmi nínú àdúgbò báyẹn gbọ́n ìṣe níbi kan lọ pè mí wá nìyẹn. Àwọn jẹ́ bí ọ̀rẹ́ bóyá ẹni tó ní irinṣẹ́ tí wọ́n ń lò ní ibẹ̀. Kí ni ẹ̀ṣẹ̀ máa jọjú gan làwọn ọdún tí mò ń sọ yẹn pé àwọn àga oníkíní ẹ̀ náà lò, àwọn àga oníkíní tó máa ti bọ́nú, wọ́n ti lọ gbé mi wá nìyẹn pé ó yá. Wọ́n bá jú mi sẹ́gbẹ̀ẹ́ speaker o, speaker ló dẹ̀ ga jù olórin ni wọ́n dá fún wa sẹ́gbẹ̀ẹ́ speaker bí kan. Ọlọ́run ló mọ ibi tó ti rí kinní yẹn, wọ́n dá fi ti gba keyboard gba kóló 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 kóló. Kò dàbí àwọn keyboard tá a tún bá kí keyboard gbọ́ngàn yẹn, kò dàbẹ́, kò dàbí àwọn. Ọlọ́run mọ bí wọ́n ti rí kinní yẹn. Kinní yẹn sáà ń dàbí ìlú, kò ṣeé kọ àṣà kọ ṣẹ́mọ̀ bí tá a ti rí àwọn obìnrin tó ń dìde tó kàn ń fowó mọ́yàn lórí àwọn owó coins kinní yẹn tó máa ń brown báyìí, owó yẹn náà fi ń sáà ń fowó yẹn. Ah, kíní máa ń dùn tọ́wọ́ lóòótọ́, ó wà tí náwó, wọ́n gbowó yẹn lórí mi, débi tẹ̀ pọ̀ náwó, wọ́n gbowó lórí mi. Mo lọ, àwọn ẹ̀gbọ́n mi sábà máa ń, ẹ̀gbọ́n mi kan wà tó pé ọ̀rẹ́ àwọn ẹ̀gbọ́n yẹn ni bralẹ́ kan náà pẹ̀gbọ́n ẹ̀kọ́ lọ́ba láàánú kó bá mi tẹ́lẹ̀ fún ẹ̀gbọ́n yẹn gbòbí tán bá wà báyìí, bisimilayi kúlẹ̀ Allah bisimilayi, kọ́ lọ́ba láàánú kó bá ń dẹ̀lẹ̀ fẹ́ ẹ̀gbọ́n yẹn. Ẹ̀gbọ́n yẹn àtàwọn ẹ̀gbọ́n tó máa ń mú mi yẹn, wọ́n jọ mọ ara wọn gan. Ẹ̀gbọ́n yẹn ló wà gbà táwọn ọ̀rẹ́ mi fi sọ fún ọ pé àwọn ọmọ lọ ibìkan tó ọkọrin tán fi iye báyìí mọ́ lórí, ah, wọn ọkọrin o. Ẹ̀gbọ́n ẹ̀ ni àwọn àjọ máa ń tọwọ́ bọ̀ ẹ pé àwọn jù mí lọ, àwọn tí máa ń lọ agbo lọ káàkiri, wọn á lọ má àwọn olùkọ̀ọ̀kan ní àdúgbò, àwọn olùkọ́ wọn á mú wọn wá. Kí ni àbúrò mi gan kọrin, yóò kọrin tí bàbá òde gbọ́dọ̀ mọ̀, wá mú mi kó lè lọ ibì kan, wá lọ ṣe yẹn, á padà. Ìgbà tí nǹkan yẹn ti wá tó ti ń jọra wọn bọ̀ ni pé a kó ní primary school, ṣe mọ̀, mo ti wọ secondary school, kí ni yẹn ti wá pé mo ti máa wọ JS1 gan, kí n tó wọ JS1 òkì ti wà nínú àdúgbò pé tí rí ń kọrin, tí máa lọ school, tí máa dé àti rí ń kọrin, ó ṣe kíní kan. Gba àwọn nǹkan yẹn ti ń ó ti jẹ́ kéèyàn ní style nínú àdúgbò tán ti mọ̀ yàn pé nǹkan báyìí ni tìrí máa ń ṣe, yàtọ̀ fún pé ó ń lọ léwèé pé àti rí ó máa ń ṣe nǹkan báyìí, ó máa ó láìkó orin gan. So ìgbà tí màá fi wọ JS1, nǹkan yẹn ti fẹ́ jú, ẹ̀gbọ́n yẹn ti gbìyànjú fún mi, nǹkan yẹn ti fẹ́ jú, ṣe pé àwa náà ti gbìyànjú pé ká tó speaker, ká ṣe jump, ká lọ agbo, ká lọ wo nǹkan tó bá ṣẹlẹ̀, ọ gbọ́dọ̀ pẹ́ délé, àwọn náà wọ́n gbọ́n alágbà, àwọn náà máa padà, bóyá já lọ, a máa padà. Bá ti padà sílé, nǹkan tó bá tún ṣe wẹ́rẹ́ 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 tọ́lọ́ tàbí ṣe nípa ń ṣe jump, tá a náà fi di pé inú àdúgbò tó máa kọ́ pé wà lélẹ́rẹ́, ah, party pé ọjà kọ́ pé yàn ní party báyìí. Mò ń sọ pé ní àti school jáde lọ bọ́ aṣọ school, àwọn aṣàtò gbogbo ẹ̀, wọ́n á gbé wa síwájú náà ní kọ́lá kolo kálá àti lọ kọrin àti kọrin àti kú. Eré làwọn ń pè, eré lèmi náà ń pè pé kí ní yóò ẹ wò jáde akàn fún mi. Ṣùgbọ́n náà nígbà tó yá, ó di pé ti máa ń lọ, kó máa kí mi nínú àdúgbò, kó máa kí mi ń bí, kọ́lọ́kadà orí mi kó máa kí mi, kí ni máa ti ń di tó fi fẹ̀jú tán. Kí tó ṣe àti pé máa parí JS1 mi gan ni ló ti di ọjà mímì gan lọ́wọ́ tó lọ́n ti ṣèyanu láti gba máa lọ jump káàkiri. Àwọn ló ti ń pè wá, ẹ̀gbọ́n mi á lọ bá wọn, á lọ bá wọn sọ̀rọ̀, wọn á dọ́gbọ́n fún change dẹ́, á lọ fi gba irinṣẹ́ fúnra mi. Máa forí tí máa tẹ̀fẹ́ ṣe jump ní àdúgbò mi gan gbà yẹn, máa lọ ru speaker fúnra mi ni, ìró mọ́ mi ni máa fi lọ ru speaker. Mo fẹ́ ṣe jump, ìdájí la máa fi kó, torí àwọn bàbá mi ò gbọ́dọ̀ mọ̀. Ilé daddy mi rẹ̀ jìnnà sí ilé tá ti máa ń gba irinṣẹ́ yẹn, so ìdájí máa fi kó. Tó máa ti jí wá ń dájí báyìí tó fọ́ pé ó yá mọ́sálásí, a máa lọ pọn mi nínú mọ́sálásí, bàbá yẹn máa ti jí wa. À ń ṣe yẹn tán báyìí, mo ti lọ tó wáyé pé a bá máa ṣe jump, máa ti lọ ru speaker, máa ti tò látàárọ̀, a ti wà ń bẹ̀. Onírinṣẹ́ àlọ́ bẹ̀ ń tí a lọ tò láti school máa bọ́ ọ̀ya play wà kíníkan kìnìkan gbọ́ ẹ̀. Táwọn tíṣà mi náà fi rí mi pé, ah, ọmọ JS àwọn yà nínú àwọn tíṣà tó ń gbé ní àdúgbò pé, ah, ṣé wọ́n máa ń ṣe nǹkan báyìí? Ọ̀yà èmi náà tó fáwọn ọ̀rẹ́ mi ọwọ́ àṣẹ bàbá ìfà gbogbo láti bẹ̀yẹn lọ. Ọlọ́run ti ní kí nǹkan yẹn máa ló ti fẹ́ jù. So tá bá dẹ̀ ń wò gbogbo bí 94, 95, alhamdulillahi, orúkọ tí ah no àti ṣe jump nínú àdúgbò yẹ jẹ́ pé àyàn létí bọ̀ síta pé ó ń yọjú bọ̀ nínú àwọn bí apalọ̀ kékeré kan nínú àdúgbò. Àbá ti tò síbẹ̀, à ń ṣe, à ń jáde. Àwọn èèyàn tó mọ̀ wà ládùúgbò náà wọ́n pè wá pé lágbájá fẹ́ ṣe kinní kan fọmọ rẹ̀, tó bá ti pé sound studio níbẹ̀, ó lọ. Ó ti di pé wọ́n ti mọ̀ káàkiri kó lọ́wọ́ tó gbé yẹn jáde nígbà tí mo secondary school tọ́nà yẹn ti fẹ́, alhamdulillahi. Pé mo kọ́kọ́ ṣeré ìta pé first show pé wọ́n máa pè pé àsùn bóyá à ń ṣe ìnáwó kan, bóyá èèyàn bímọ o. Junction wájú ilé ọ̀dọ̀ mi, Ọlọ́run kẹ́mi, wájú níbi tí popsi mi kọ́lé sí náà ni junction oríta yẹn, transformer wà ń bẹ̀. Junction yẹn lóríta yẹn gangan gangan, wọ́n pe daddy yẹn, wọ́n sin ẹ, wọ́n pe daddy yẹn ní ẹ bóyá daddy Abbas lọ́dún yẹn ṣá. Ẹ̀gbọ́n yẹn ga, ẹ̀gbọ́n yẹn ga, ó ga wálẹ̀, ó jẹ́yàn tó fọ́n gbàdì, kò ń ṣe ọmọ landlord àdúgbò bí àwọn tó wọ́n máa ń gbénú àdúgbò ni, tó yẹ pé àwọn náà máa ń wà ní ibi apàrọ̀ tá ti máa ń ṣe àwọn ọjọ́ pé lẹ́kọ̀ọ̀kan. Òun ló wá fẹ́ ṣe ìkómọ. Wọ́n á rò pé sáàtì tó gbègbè ayọ́rọ́ lẹ́kan wà ní àdúgbò ń pè lẹ́kan, àbúrò rẹ̀ ní ọ̀wà àdúgbò bá mi òní ó tẹ̀ wá ṣe. Àwọn ọ̀rẹ́ mi ò rí pé èmi náà lọ́mọ kan ní àdúgbò tó ṣe bí ìwọ̀n kan ṣe pàtí láyé inú Ọlọ́ọ̀kẹ́mi, àdúgbò tó ti bí mi náà níwájú ilé mi. Record mi tí n bá ní kí n wò báyìí sí àti tó bẹ́ẹ̀ bí tí n bá ní parọ́, bẹ́ẹ̀ bí 10 o, àbí jù bẹ́ẹ̀ lọ, àbí jù bẹ́ẹ̀ lọ, 10. Tí n bá wà fi àwọn bí a pé èyí bá ti bí special live àfi kíní kan kíní kan kún, àti máa wá bí 14 báyìí tí n bá fa àwọn yẹn fi kún. So first album mi, ó jáde ní 2007 ló jáde, tí mo pe àkọlé ẹ̀ ní Winner. So a ṣe launch ẹ̀ ní Òkè Mọ̀pọ̀ bíbáyìí ní Ìbàdàn, ní bíbáyìí náà láti ṣe launch ẹ̀. So 2007. Ìbéèrè lálẹ́ béèrè yìí o. Nǹkan tó bí lẹ́dà, mo máa ń sọ nǹkan yẹn, èmi gan kò jẹ́ pé mi náà mo pé orúkọ yẹn bá kí pé mo jókòó mo wá fọ́ mi nínú àwàdà èmi àtàwọn ọ̀rẹ́ mi, colleagues mi tá a jọ lọ sí secondary school. So tá a bá lọ show, ọ̀rẹ́ mi kan wà, wọ́n pè ó yẹn ní Ìbùkún. So tí n bá lọ show, ọmọ alákọ̀wé lóhùn ìgboro la wa ẹsẹ̀ wọ̀. So wá tó táìpù kan tó yẹ pé àjọ máa ń wà papọ̀, máa ń ṣe wá sọ́dọ̀ mi, àjọ máa ń wà dáadáa. Tí n bá ti tá a bá ti kúrò school, bí a tó bá lóra wò pé ìrọ̀lẹ́ òun lọ́bìnrin kan jìngì dọ́dọ̀ tìrì. So wá tó táìmù kan wá wò pé jẹ́ kó òun tiẹ̀ wá pẹ̀lú mi, àjọ máa ń wà dáadáa ni. Àti wá jọ lọ show, ó ní àsìkò ọdún yìí gbogbo show tó ní àjọ lọ ni. Ó ní à ó lè fi tiẹ̀ wé tèmi, ò sọ pé mi lélẹ́yìí ó ti mé mi lára. Ó ní kíni ṣé máa dé school, ṣé máa tọ̀ gbé ni àbí kíní kan kó tó di pa gbọ́ olùdí àkọ́jọ lọ àwọn school tó fẹ́ lọ iná wọ́n wá lọ àwọn yòókù àwọn àjọmọ́ ní òkè sí wàhálà ń gbà ẹ̀. Àbájọ ń lọ àwọn show yẹn, àti wá lọ show yẹn, ó ti tẹ̀léra wọn jẹ́ mọ́ bí kéèyàn ní show ní Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. So àti wá lọ àwọn show yẹn, èmi náà ṣàfàgídí wọ rẹ gbọ́dọ̀ mọ mọ́tò wa, ó yá jẹ́ àlọ́, a máa lọ gbà. Ó kàn di ìjọ bíi ìkarùn-ún tá a máa lọ, àti lọ sáìsùn mọ́júmọ́, àwa dé, à ń sùn lọ́wọ́ nínú pálọ̀. So a dẹ̀ tún lérí ọ̀sán bí mi ṣe wo táìmù rẹ̀ pé ah, 1 ti lù, ah, mo kàn dìde ni, mo bá lọ ṣáwà ń tèmi. Mo ṣe ṣáwà tó ti mo wọ ṣòkòtò tí mo ti ń múra bọ̀ nínú ilé ọ̀gá tí mo fi ń wẹ̀ tí mo fi ṣe tán, ẹ̀ dìde, gbogbo yín gbangba gbogbo wọn mọ̀ ẹ dìde jọ sẹ́ ìwò táìmù ẹ̀ wá gun ẹ dìde dìde dìde. Mo bá dọ́dọ̀ rẹ̀ wá ibi kí mo bá gbà dìde, bọ̀bọ̀ ẹ̀ o tún ti jí? Mo ti jí o. Ah, bọ̀bọ̀ ó rẹ̀ mí o. Ah, òun ò lè lọ ibìkan kan báyìí o. Ẹ̀ẹ́ àwọn ò lọ o, àwọn ò lọ́nà méjì o. Bí ta ti ṣé ó máa lọ lé kápádé school lọ́la o ní à Ìbáwò lẹ wo ní ìtí ẹ bọ̀bọ̀ sá máa lọ fi mí lẹ́nu lé, tí n bá lọ lé màá tilẹ̀ fún tí n bá dẹ̀ lọ lé. Mo ní kẹ́kẹ́, mo ti gbọ́. So bá a ṣe wá fẹ́ máa lọ tí wọ́n kàn ní wá náà ṣe kò eré ẹ̀ ni. Mo ní ó ti mọ́ mi lára ni, olórí ń fọ́ òun, ojú nǹkan ti fẹ́ lẹ́pọ̀ báyìí, òun ò fi tiẹ̀ fẹ́ ríran mọ́ pé àìsùn à ń lọ, kí ló dé tó fẹ́ ọ̀gbẹ́ni kò sí nǹkan tá a fẹ́ ṣe. Iṣẹ́ tèmi ti mú ní ayò tèmi yàtọ̀ fún pé iléèwé tí mò ń lọ já, iṣẹ́ tèmi ò fi máa jẹun ni kò sáà ti rí báyìí. Ah, bọ̀bọ́ yìí, ẹ̀mí ẹ̀ yìí ìsan ni bọ̀bọ́ yìí. Ah, ẹ̀mí ẹ̀ yìí bíi lẹ́dà báyìí ni, kí ló dé tó fẹ́ àfìsàwàdánù lẹ́jọ́ ẹ̀ àpò àti wá lọ àwọn ṣóò yẹn àti lọ lọ, ó kàn tún dé tó kàn tún tẹ̀lé wa lọ ni. Ó wá rí pé àwọn onílù tán jókòó, èmi ni wọ́n ti ń ṣe báyìí. Àní lẹ́dà tí mo pe bọ̀bọ́ ìlú ọkọ̀ ẹ̀sẹ̀ lẹ́dà ni ẹ̀mí ẹ̀ yìí bí awọ ni lẹ́dà ni bọ̀bọ́ ìṣẹ́ ṣe mọ̀ kí nìyẹn náà wọ́n fi ń ṣàwàdà lẹ́dà. Kí ló máa ń ṣe yín báyìí ní ìsàwọ̀ sẹ́fẹ́ kí wọ́n fi mí rán bàtà ní kí ni gbogbo àdàdà tẹ̀ rà wà lé nǹkan tí mo pè é nìyẹn, ìsán ni mo pè é, wà láì lẹ́dà ni mo pè é, kíní kan kíní àdẹ gbére bí eré tó bá ti pè wá ìgbà yìí màá bínú gbà yẹn pé kíni wọ́n á ní pé ó yá sáwọn èèyàn lẹ́nu láti pè lẹ́dà làwọn à ń pè ẹ̀yin lè máa pè tí ní ti yín o lẹ́dà. Mo wá rò pé àbí kí n tẹ orúkọ ìmọ́ra mi lára ni mo ní láti praise. Mo dẹ̀ gbàdúrà sí Ọlọ́run dẹ́ni pé korúkọ yẹn pé ká máa tẹ̀ mọ́ra wa lára. Àwọn àfáà ní ẹ tẹ̀ mọ́ra yín lára, Ọlọ́run jòjò kan tí ó di dáadáa fún yín. So àti bẹ́ẹ̀ ni mo tún wá rò pé kí n ṣọ́ọ̀tì tírí, kí n fi lẹ́dà yẹn kún. Tírí mìzé gangan lórúkọ mi. Mo wá ṣọ́ọ̀tẹ̀, mo wá rò pé Tírí Lẹ́dà, ọ̀yà Tírí Lẹ́dà, Tírí Lẹ́dà. Àwọn ọ̀kan wà tó yẹ pé dì sí nínú àwọn èèyàn mi yẹn tó yẹ pé tó bá rí mi sí instead tán kọ́ pè mí ní pé Tírí Lẹ́dà, ṣe é pa àwọn èèyàn sábà wọn tó yẹ pé ẹ̀jẹ̀ tẹ̀yàn gangan. So tó bá rí mi sábà instead tó yẹ pé Tírí Lẹ́dà máa ní ah iṣan àwọn yẹn ní àtijọ́ wà tipẹ́. Àwọn yẹn náà mọ̀ pé iṣan náà máa ń pè pé ah iṣan ọmọ ẹ̀mí ẹ̀ yí débi pé ilé ó ń kọ. So àti bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé instead iṣan yẹn ó yá iṣan àtàwọ̀ àti gbogbo ẹ̀ mú yẹn kó ẹ̀fẹ̀ kan fi lẹ́dà yẹn sí, lẹ́dà yẹn ni kẹ́ máa fi pè wá. Nǹkan tó bí Olúbàdàn Fújì ni pé ṣẹ́rí tẹ́ bá ní ká wò, èmi kọ́ mo fúnra mi lórúkọ ẹ̀. Tí bá kọ́ ní ká kọ́ wò náà, àwọn èèyàn náà, ẹnìkan náà, àwọn ẹ̀gbọ́n mi náà kọ́ pè mí bẹ́ẹ̀, ah lẹ́dà Olúbàdàn Fújì ní lọ́wọ́ ẹ̀. Kí ló dé fàdé ni pé bóyá ipa tọ́rí téèyàn ń kó bóyá lórí àwọn upcoming artist tó ń bọ̀, torí ọba tí gbogbo èèyàn ni ó ṣe, ó dẹ̀ ní láti fi ọpọlọ ṣe gbogbo àwọn nǹkan tó bá fẹ́ ṣe. Then bóyá lórí iṣẹ́ tí mò ń ṣe yìí tó fi pè lólúbàdàn Fújì ni pé kò sí bó ṣe fẹ́ rí kó jẹ́ ná. Báwo lẹ́yìn náà ṣe òkè tó máa sọ pé Olúbàdàn, báwo lolúbàdàn ṣe jẹ́ Ìbàdàn? Kábíyèsí ni ọba ni odidi èèyàn kan tó ń control odidi kábà kan òní Tírí Lẹ́dà, ọmọ gáúsù, ọmọ Pàṣọ, ẹ̀mọ́rú nǹkan yẹn. So Olúbàdàn Fújì, Olúbàdàn sì máa wà lọ títí láéláé ni àbẹ́mọ̀ ni bóyá jẹ́ nìyẹn. Olúbàdàn Fújì, àwọn ẹ̀gbọ́n mi náà kọ́ pẹ̀lú Olúbàdàn Fújì, òun pàṣẹ, wọ́n ló ń control gbogbo tó jẹ́ Fújì nìbàdàn, Ọ̀yọ́ State lọ́wọ́, ìwọ ló ń pàṣẹ, Olúbàdàn Fújì ni ẹ́. Wọ́n á dọ́dún ẹ̀ kan tó ṣe gbogbo nǹkan ẹ̀ mọ̀. Àwọn ẹ̀gbọ́n mi tá máa ń fi yẹn máa hèlì mi tá a bá jọ jókòó papọ̀. So àti bẹ̀rẹ̀ àwọn èèyàn ti tẹ̀ mọ́ mi lára pé Olúbàdàn Fújì, Olúbàdàn, Olúbàdàn Fújì. Mo kọrin kan, mo ní Pàṣọ kọ́ mi, mo gbẹ̀kọ́, mo kẹ́kọ̀ọ́ lára bàbá, èyí tí mò ń wò tí iṣẹ́ fújì fi wù mí o. Mo kọ́ nípa kákọrin kó ní ìtumọ̀ o, orin ò gbọ́dọ̀ sáré jùlọ lọ, àgbékalẹ̀ orin láti bá gbà mu, ṣẹ́rí bẹ́ẹ̀ sì ń ṣe nǹkan ọmọ ẹ̀ lérè o, tíra òdi nǹkan ọmọ ẹ̀ fífò Làjíbọ́lá kéèmí Àlámú ni mo ṣe supersede àwọn ẹlẹgbẹ́ mi o. Ẹ tí mo wò láwòkọ́ṣe nìyẹn, Alhaji Wasiu Alabi Pasuma, ọmọ Ọdẹtọ́lá. Kọ́lọ̀ má bà nǹkan ni wọ́n jẹ́, kọ́lọ̀ jẹ́ kí n rí wọn pẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹni tí mo wò ní ẹ tó yẹ pé ah tó máa ń bẹ́ Bẹ́ sọ́tún bẹ́ sósì táyé bá dẹ mọ́. Àwọn ẹ̀gbọ́n mi kẹ̀tún lélẹ́yìí tó bá tó máa dé látẹ̀kọ̀ gbá ẹ báyìí, wọ́n máa oríṣiríṣi life náà tó máa tún rà bọ̀. Èmi kan gbogbo oríṣiríṣi life náà máa, èmi kan máa rò pé Ọlọ́run bá wá sí i, ò ní wálẹ̀. Àyà ó ti pẹ́ gan, ó ti pẹ́ gan, ó ti pẹ́ gan. Táyà ìwọ̀n máa oríṣiríṣi àwọn live keyboard aláyé wọ́n máa rà wá. Àti ibi tó máa ń wò pé tí má dẹ̀ ń ṣe nǹkan bí ẹni yìí yóò dẹ̀ lọ o. Láì mọ̀ pé ẹ̀ tí mò ń wò ń gbà yẹn pé àṣọ ló máa padà tún ẹja fobẹ̀. Ẹ tí mo rí ní àwòkọ́ṣe mi ní Alhaji Wasiu Alabi Pasuma. Tá a bá sọ pé nínú Ìbàdàn bí, mo ní àwọn bàbá tí mo nífẹ̀ẹ́ kí n máa gbọ́ orin wọn. Mo láì kí n máa gbọ́ orin wọn dáadáa. Irú wọn ni àwọn bàbá wa yẹn, wọ́n pọ̀, bó ti máa ní kí n máa kà, tí máa ní pé kí àwọn bàbá wa Gbólú Ajé, kọ́lọ́n kó fọ̀run kẹ́ wọn. Àwọn bàbá wa Longos, tá bá ní ká wá wò bẹ́ẹ̀, àwọn bàbá wa Ipò Àkà, àwọn bàbá wa Tajudeen System, Alhaji Rashidi Ayinde, àwọn bàbá wa Bọ́lá Bọ́lìntì, tó yẹ pé mo láì kí n máa gbọ́ fàṣà orin wọn tó bá ń kọrin. Mo láì kí tá máa fẹ́ máa fetí gbọ́ nǹkan, torí nínú nǹkan tó bá kọ, máa ń rí nǹkan kan tó yẹ kí máa ṣàtún tèmi náà tún fi rí tó fi rí ibìkan tó fọwọ́ lé. Àwọn tí mo mọ̀ nìbàdàn ni wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, but àwọn bàbá wa tí mo mọ̀ nìyẹn tí máa bẹ́ẹ̀ máa ń gbórin wọn dáadáa ni. Nǹkan téèyàn bá nífẹ̀ẹ́ sí tó fi gbogbo ọkùnrin tán, òkè ẹ jẹ́ ká tàbí bíbá ẹ wò. Ọmọ ta ní kó lọ kọ́ṣẹ́, tó bá jẹ́ṣẹ́ tó bá nífẹ̀ẹ́ sí, iṣẹ́ yẹn máa yè, ó dẹ̀ máa tètè mọ́. Tẹ́yìn bá fọkàn sí pé kí ọmọ lọ ṣiṣẹ́ ọdún 4, ó lè má lò ju ọdún kan àbọ̀ lọ. Tọ́gì ẹ̀gbọ́n ti ní ẹ̀yìn kan fojú wò bẹ́ẹ̀ ni ọpọlọ tó lọ́ọ́ fún ju, kódà òun gan tó ń jọ̀gá gan, òun mọ̀pọ̀ lọ́ọ́ fún ní iṣẹ́ rẹ̀ ní ọ̀nà ẹ̀ ní ẹ̀mọ́ orú nǹkan ẹ̀ nà pé iṣẹ́ ẹ̀ ní ọ̀nà ẹ̀ ní. Téèyàn bá tún wá nífẹ̀ẹ́ sí nǹkan téèyàn bá nífẹ̀ẹ́ sí tó ń ṣe lójoojúmọ́, kò sí ní tí òun sì fẹ́ pé òun ṣe báyìí o, tó nífẹ̀ẹ́ ẹ̀tàn yányán, kò sí ní. Ní ara àwọn kan tá à ń sọ ni pé kì í ṣe ẹjá wo tọkọ àtìyàwó, wọn lè fẹ́ra wọn kán má jọra wọn, tó bá nífẹ̀ẹ́ ra wọn dénúdénú. Àmọ́ ara àwọn ìtàn máa ní tẹ́ bá wo dáàdì kìíní àti ẹ̀gbọ́n àtàbúrò lẹ́ pé wọn á wọ́n ti jọra wọn jù, wọ́n nífẹ̀ẹ́ ara wọn ni, tí wọ́n dẹ̀ jọ ń ríra wọn lójoojúmọ́. Ẹ̀mọ́ orú nǹkan ẹ̀ náà, mi ì rí Alhaji Wasiu Alabi Pasuma lójoojúmọ́, mo ń gbọ́ ohùn ẹ̀ lójoojúmọ́, mi ì jẹ́ kó já létí mi, bóyá ń kọ́ lèmi náà ń kọ́ tẹ̀lé. Ẹ̀mọ́ orú nǹkan ẹ̀ náà, tó bá há òun bí nǹkan èmi Alábíà, mo lè tìtorí ẹ̀ kí n nǹkan tí mo wọ̀ kí n dá dúró ná, èmi náà wàá ha ohùn yẹn débi pé nǹkan téèyàn bá ní ìfẹ́ sí pé àní ìwọ Ọlọ́run, mo fẹ́ nǹkan yìí, ṣe fún mi, mo bẹ̀ ọ́ ni, ṣe fún mi. Tó bá yẹ kó wọ́n ló bá fún mi ní ọ̀nà ẹ̀ pé ọ̀nà mi lọ́nà ẹ̀ lóòótọ́ o, àyè tí mò ń wo ewu mi. Tẹ bá àwọn tó ń pè wọ́n ní Maka, bí Ọlọ́run ṣe dá wọn tí wọ́n nìyẹn. Tẹ bá wọ́n téèyàn mẹ́ta bá pè wọ́n létí yín, ẹ máa lẹ́nìkan náà ló ti ń pè wọ́n látàárọ̀. Ẹ máa ní wà lẹ́yìn tí màá rò bá pẹ́ nìkan náà ló sì ń pè òun ni, àfi tó máa fẹ́ dídí fẹ́ jẹ́ kéèyàn mọ́ lòkù. Gbogbo àwọn kìnìún tá à ń gbọ́ àlá tá a máa ń gbọ́ yẹn, kò ń ṣe ẹnìkan ló ṣàṣe ní oríṣiríṣi èèyàn ló ń pè wọn, ó dẹ̀ ń jọra wọn, torí pé wọ́n kí ni wọ́n pa ọkàn wọn pọ̀ sọ́dọ̀ Ọlọ́run pé nǹkan báyìí láwọn fẹ́, Ọlọ́run lè ṣe fún wọn. Èmi náà pọkàn mi pọ̀ sọ́dọ̀ Ọlọ́run ní pé nǹkan báyìí ni mo fẹ́ ní ni mo fẹ́. Èmi náà kàn rí i pé tí n bá kàn ń ṣe, èèyàn lè máa practice nǹkan fún over 40 years tí ò ní jọra wọn o. Bò tó bá wu Ọlọ́run tí wọn náà dẹ̀ láníyàn gidi lórí nǹkan tó fẹ́ ṣe yẹn, Ọlọ́run á yọ̀ǹda ẹ̀ fún yín. Bọ́lá ṣe yọ̀ǹda ẹ̀ fún mi nìyẹn. Nǹkan ṣe orin ìtẹ̀lẹ́yìn kan lọ lu sákàrà níbì kan, ìtẹ̀lẹ́yìn kan lu spíkà pé bóyá kìnìún nìkan rí, kò ṣẹlẹ̀ rí. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbọ́ lójoojúmọ́ tí mo dẹ̀ ń fọkàn sí, báwo lẹ́yìn náà ti fẹ́ kó rí?
Ẹ̀yin lẹ́yìn lè sọ báyẹn pé bóyá láwọn àsìkò kan, bóyá Tiri Leather ó wá sí èmi ṣe ń rí i pé Tiri Leather ẹ̀ṣẹ̀ lóòótọ́ náà kò fìgbà kan ṣubú rí kó máa dọ̀bálẹ̀ o. Ìyẹn wà, ìyẹn àkọ́kọ́, ìyẹn ọ̀tọ̀. Ẹ̀ẹ̀kejì ni pé Leather tẹ̀sán pé bóyá pé orúkọ ẹ̀ ó wá sókè ní àwọn time kan, ìgbà kan náà ó wá sẹ́wọ̀n pé kò sí báyẹn fẹ́ ṣe. Ọlọ́run ló dá wa bá a ṣe lórí páàrí láàrí nínú kádàrá àti àkọọ́lẹ̀ rẹ̀. Ó sásìkò òjò, ó sásìkò ẹ̀rùn, ó ṣe tọyẹ́ lọ́tọ̀, ó ṣe gbogbo ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Bóyá bẹ́ẹ̀ ṣe fojú wo time ẹni pé a máa gbọ́ Leather ní àwọn àárín àsìkò yìí, bóyá Leather dẹ̀ ń já kankan lọ́wọ́ fún ẹlẹ́dàá tiẹ̀ náà ni. Bóyá bọ̀ lójú ọ̀dọ̀ tó wà rí pé Leather òfìjọ́ kan wálẹ̀ dèbí bóyá pé àsọ bóyá pé ó ti ó rìn time kan, ó tún fẹ́, kò sí nǹkan kan tó fà á. Ẹ̀mọ́ orú nǹkan yẹn, bóyá bí bẹ́yìn ṣe fojú wò ó. Mi ò rí sí bóyá pé ìjà ni táwọn èèyàn bá rí sí bẹ́ẹ̀ pé ìjà ni àwọn olórin fújì fi ń trend wẹ́. Tó bá jẹ́ pé ìjà lọ́lọ́wọ́ fi pò kìkì ẹlòmíì jáde, Ọlọ́run ló mọ bó ṣe ń to nǹkan ẹ̀. Bọ́ lójú tèmi, àwọn kan wà tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ ṣá lágbolé fújì, kò sí ní ariwo ni. Bí àjà náà ó jẹ́ pé ara mọ́tò náà ní àbájá kí nìkan náà, ariwo náà ni. Ṣùgbọ́n èmi tèmi o, tí nǹkan kan bá ṣẹlẹ̀ tó bá fẹ́ máa rí bákan o, bàbá Làmú Olúyọ̀lé Olúbàdàn fújì tèmi lèmi, èmi lèmi jókòó mi jẹ́jẹ́ tẹ́ ẹ ṣáà ń wo mi àbẹ́mọ̀ ni. Mi ò ń ṣaláriwo, mi ò ń ṣe wàhálà, mi ò ń ṣe ní jàgídíjàgan. Tá bá yẹ pé yẹn ni Leather fi ń ẹ̀mọ́ orú nǹkan yẹn. Bóyá tẹ bá wò bóyá pé ariwo tó ń ṣẹlẹ̀ pé ìjà mọ́ra wọn kan wẹ́. Ìrìn àjò yẹn ó lọ fà o, ìrìn àjò yẹn lọ fà o. Aláì máa ń play Ìbàdàn, a máa ń gbọ́, a máa ń wà ń bẹ̀ wà ní rapport pẹ̀lú daddy wa. Ronaldo tó ń play ball yẹn, ẹ wo bá a ṣe fẹ́ kú ní Nàìjíríà ń bí lórí àwọn Ronaldo yẹn, lórí àwọn Messi yẹn. Ẹ tó máa fẹ́ play match lé ní báyìí, ẹlòmíì ready àti lọ gbé báìbù ẹ̀ kó gbé kúra ní ẹ̀ báyìí, kó máa bẹ Ọlọ́run wọ́n lọ́n wọ́n di Ronaldo. Àgàbóyá wá rí penalty kan ní time tó fẹ́ gbá, ẹlòmíì lọ kúnlẹ̀ sí gun báyìí náà máa bẹ̀ Ọlọ́run má ti Messi lose yìí, má jò lose kínní yìí. Ẹjọ́ kí ló fà á? Ṣé Messi rere sórí Messi rè? Ó nífẹ̀ẹ́ Messi, ó dẹ̀ ń bẹ lọ́n fàgbéga rẹ̀, kò dẹ̀ fẹ́ kó sì ṣe, kò fẹ́ kó ṣubú. Bí Messi kú gbowó, ṣe bí Messi náà ní ó na, ṣé yóò kàn ní Nàìjíríà bíbá tó wà ní kó lè kàn náà bọ́. Téèyàn bá ṣí àyà ẹni yẹn sí Messi funfun báyìí ní ó bá ń bẹ. Kódà ó lè rí ìtọ́mọ yẹn gan, bó láìkì Messi. Ẹ mọ orú nǹkan yẹn náà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ èmi àti Alhaji Pasuma ṣe jẹ́ ẹni tí mo ti nífẹ̀ẹ́ tipẹ́, tó máa rí wọn, ṣùgbọ́n mi àti láyé àtijọ́ súnmọ́ra láwọn ọdún yẹn. Wá di ìgbà kan, bàbá wa kan wá wà Batasco promotion. Wá di ọdún kan wá gbà wọ́n wọ̀n yìí, ọ̀gbẹ́ni, gbogbo nǹkan tó ń ṣe yìí tó wọ́n sì jọ Paso kalẹ̀ tó yẹ pé tó bá ń kọrin báyìí, gbogbo nǹkan lọ sáfi mú ọ̀gbẹ́ni wà lọ rí dì máa ń mú ọ lọ bá kò tiẹ̀ bàbá ó wù mí bẹ́ẹ̀ kí n tiẹ̀ kàtẹ́jọ níràpọ̀ kìí pẹ́ tí mi kì í rí tí máa wà ní stage àwọn àwùbọ̀. Kò sí pé bóyá pẹ́ ni bóyá ó mọ̀ mí pé bóyá kinní kan báyìí, àwọn náà kàn lè máa yọ pé ọmọ kan náà ń ta bọ̀ wọn tí kò tí ì lọ báyìí fún rárá. Báyìí ló wá mú mi lọ bá wọn lẹ́kọ̀ọ́ nílé lẹ́kọ̀ọ́ jọ ní ọdún yẹn. So bàbá Tasco ló wá mú mi lọ bá Paso. Bàbá Tasco láti Ìbàdàn, wọ́n jọ kíra wọn gbogbo ẹ̀. Mo dọ̀bálẹ̀, mo kí wọn, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ náà tó ń lò fún wa gan ní ọdún yẹn pé ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. N bá dẹ̀ dìde, mo jókòó.
Wọ́n ní ká jókòó, àjókòó, àti àwọn àti bàbá yẹn, wọ́n ti jọ sọ kan tó fẹ́ jọ sọ tán. Bàbá yẹn jọ wá padà sórí ọ̀rọ̀ tèmi pé à Tiri Leather ni o láti Ìbàdàn, wọn mi tí mo ń jẹ, tí mò ń mú káàkiri, tí mò ń promote nìyẹn. Ẹ̀ àwọn níwájú ọlọ́ àlàyé ní à tí àwọn òkú kan máa ń sọ̀rọ̀ àwọn tèmi nìbàdàn tó bá wá sí kan máa ń sọ ní etí àwọn ló ti bá àwọn kan tí dáadáa ó ní o lórí nǹkan ó dáa. Ọdún yẹn láyé ètí pé mi ìdá wọn mọ̀ pé àkíjọ́ rírà mi pé wọ́n gbọ́ tí wọ́n mọ̀ pé bàbá Tasco ló sọ̀rọ̀ àwọn mi lọ pé ọmọ rẹ ní Tiri Leather ó lè lé mo fà lé ẹ lọ́wọ́. Aláyé dẹ̀gbà mi tọwọ́ tẹsẹ̀ pé ó dáa. Bí àtibẹ̀ ní Ọlọ́run ti ní kí àjọṣepọ̀ yẹn máa bẹ̀rẹ̀ látọdún yẹn. Àwọn Yorùbá ní bó bá sì rí ni ó wí, àlá kì í bọmọ lẹ́rù kó má lè rọ, bó bá sì rí ni ó wí. Torí mi ní sọ̀rọ̀ kí n sọ pé mi ì sọ bẹ́ẹ̀ mọ́. Ẹja tún fojú kan wò. Ọlọ́run máa ń ṣe nǹkan ẹni tí dáadáa lọ́nà tẹ́dà gan máa ń rò bóyá pé báwo ló ti fẹ́ jẹ́. Lóòótọ́ ni ìbéèrè tán, ìbéèrè tẹ́bí mi yẹn lóòótọ́ ni pé a lọ bá wọn nígbà yẹn pé kàn sọ wá dọmọ, pé kàn sọ pé kàn tiẹ̀ fà wá náà mọ́ra. Wọ́n dẹ́kọ̀ tán ṣe. Èkó tí mo sọ pé bàbá yẹn mú mi lọ, bàbá yẹn mú mi dẹ́kọ̀ ẹ̀. Èkó yẹn ni Alhaji Wasiu Alabi Pasuma ló sọ fún mi pé ah, bàbá Tasco yìí yóò mú ọmọ yìí padà lọ sí Ìbàdàn, ẹ wàá mú lọ sílé ẹni báyìí, ẹni kò mú wá fún mi, òní kò mú Tírí wá fún mi, kò mú wá. So tẹ bá ti mú Tírí wá sẹ́yìn pé ẹ ti dá mu wá lẹ́yìn ẹ, à ní ilé da inú ẹ má ṣe báyìí. Bàbá Tasco ẹni kò níwájú Ọlọ́run àtẹ̀yìn adẹ̀dẹ̀ Ìbàdàn. Bàbá yẹn pè mí jókòó pé bó wà ní báyìí ọkọ̀ tẹ́lẹ̀. Àwọn nǹkan kan wà before then kó tó kan ọ̀rọ̀ yẹn. Before then, ẹni tí ò ní gba tẹni kò ní gba tẹni ní o. Ẹni tá a fẹ́ àlọ́ rán o, ẹni tá a fẹ́ àlọ́ rán o. Kó tó di ọ̀rọ̀ ìyẹn ni ó láòdù táwọn èèyàn gbọ́ ni pé ó lọ lé rẹ̀ kò wẹ̀kọ́ mẹ́. Ṣé yẹn nìkan wá ló fi ṣẹ̀yìn? Àwọn nǹkan tó ti ń ṣe bọ̀ before yẹn ń kọ́ kó tó di pé mo lọ lé ẹ̀ ńkọ́. Àwọn tí mo lè fi ṣẹlẹ́rìí náà wọ́n ń bẹ láyé, wọn tí ì kú. Ṣe mọ̀ àwọn nǹkan yẹn ó tí n bá ní kí n máa sọ, ilẹ̀ máa kún. Gbẹ̀já mú láti ibi pé ó yá, ó lọ ilé ẹ̀, aláyé ní ká lọ, àdẹ̀ lọ. Ẹni tí mo ní mo nífẹ̀ẹ́, wọ́n ti mú mi dọ́dọ̀ rẹ̀ lẹ́kọ̀ọ́ àbí ó dẹ̀ pàṣẹ pé nǹkan báyìí ni kí n lọ ṣe. Kò fẹ́ mọ̀ bóyá ọgbà lọ ṣe nǹkan báyìí báwo ṣé tí má ti ṣe yùn yín sáré yọnu yín yín mọ̀ nínú ọ̀yà mọ̀ bọ̀ kíá. Mo dé Ìbàdàn, àdẹ̀gbàbẹ̀ lọ, àdẹ̀dẹ́bẹ̀ nìyẹn. Àbáwọn ẹjọ́ abẹ́rẹ́ lágbàlagbà náà, aláyé wà nù lẹ́jọ́ bá a sọ fún wọn pé ẹni báyìí báyìí ló ń béèrè wọn. Ó dẹ̀ lọ, ó pẹ́ o, ẹni yẹn padà wá sẹ́nu gate, ó wá bá mi, ó ní wọn sì ń lé. Ah, ní wọn bá mú fóònù òkè mi àti ẹ má jẹ́ máa dákọ̀ àwọn kan ní àṣàjọ lọ. Nínú àwọn tí àwa jọ lọ yẹn, ẹni wá sọ fún mi pé kò sí ní báwo. Kódà láàárọ̀ yìí ó ládéhùn tí àwọn ti jọ nípa àwọn fẹ́ jọ sọ̀rọ̀ kan láàárọ̀, òun gan ló jẹ́ kóun kò fi tẹ̀lé mi gan dé ibẹ̀. Nígbà tí mo ní pé mi mọ̀ bẹ̀ pé àwòyá òun ò mọ̀ débẹ̀, àwọn wọlé lọ́rọ̀ táwọn fẹ́ jọ sọ láàárọ̀ pé sóhun àmọ́ kan tóun ń sọ ni ọ̀yá ní sùúrù. Kò pẹ́ o, làwọn mọ́níjà àwọn kọ̀ọ̀kan ń dé, wọ́n yẹn ń dé náà ń wọlé, náà ń wọlé. Ẹ̀tọ́ ní òsì lè mo ti mọ̀ pé ẹni wà ń lé, definitely possible kò jẹ́ pé ó fẹ́ káwọn mọ́níjà dé kan kí kan tó attend sí ó normal. Mo sì dúró ní ẹnu géètì yẹn táwọn ẹ̀yà fi ń wọlé, ni wọ́n fi ń wọlé. Àwọn tá a jọ wá náà wọ́n rán yàn wá pé òun fi kàn wọlé, àwọn náà wọlé. Mo wà ń tà sẹ́ni ẹ̀rí ó wà lé o bọ̀ ní sùúrù, ó lálejò tó ṣe àdẹ̀wò ilé yẹn. Géètì lélẹ̀, fẹ́ǹsì kan wà ńbẹ̀, títì kọjá ní àárín ilé yẹn báyìí. Fẹ́ǹsì ara ilé tí ó fèsì ọ̀dọ̀ wọn yẹn, mo wá sọ dá síbẹ̀, mo wá fara ti ògiri yẹn, mo dúró. Kò síbi téèyàn lè Dúró sínú street ni sẹ́wọ̀n, mo kọ́ra ló sára fẹ́ǹsì yẹn ṣáà ń pé, ah, òun máa ṣá ọ̀tá mi. Mo já mọ̀ pé ń ṣáàrì kínní nígbà yá mo pe bàbá, bàbá ibi ẹ mọ̀ wọn látàárọ̀ wọn mọ̀jẹ̀ wọlé, àwọn yẹn máa ń wọlé. Mo ti ráwọn olórin kan tó ti wọlé gan, mo ti rí olórin kan tó ti wọlé ní sì tó yẹ pé, ah, ó yẹ kí mi náà ti ṣáàdùn bẹ́ẹ̀ o, sọ pé ẹni tó ní kọ́ lọ nínú odò síbí ní ìní yọ yànjú ṣáàdúró. Ìgbà tó yá, bàbá yẹn wọ́n ní láti bá mi pè Èkó, wọ́n padà dé wàásù àlàyé Pasuma. Àlàyé pè yá, wọ́n lọ́mọ yẹn wà lọ́dọ̀ ẹ̀, ṣílẹ̀kùn fún náà tó bó wá rí ẹni kò tó wáyé sí wàá ṣílẹ̀kùn. Kò dẹ́ ṣe pé wọ́n ṣílẹ̀kùn yẹn náà pé bóyá wọ́n sí géètì pé wọlé, pé máa bà láyé ti dúró, ọ̀ya ó dẹ̀ wọlé. Ọ̀gbẹ́ni wá, kò sọ̀rọ̀, kò sí kinní kan, kéèyàn máa dẹ́rù iṣẹ́ téèyàn fẹ́ ṣe báyìí bí ẹni pé èèyàn kì í sọ̀nà téèyàn lè, ọ̀nà téèyàn lè gbà jẹun, àbí bíi pé nǹkan kan wà níbẹ̀ tí ó pààyàn, àbí bíi pé tíya, bíi pé bóyá tíya ẹ̀ ò bá lọ bàjẹ́, kí n máa fi dẹ́rù bá pé ẹja kò ṣe mọ́ ọmọ sọ tí mo ṣe wọ́n tàjẹ́ ní Shoprite ni. Mo ní àwọn kéèyàn máa dẹ́rù àwọn nǹkan ńlá lába company artist pé, ah, èmi tó yẹ pé nǹkan báyìí lójú mi gidigidi tó, ah, àlàyé àdàrà kò ní Èkó báwo, àdẹ̀bọ́ta àdẹ̀lọ. Lẹ́yìn ìjọ yẹn, ah, ooo, ìwà onílara ó pọ̀ gan. Nígbà dẹ̀ tí lọ lẹ́dẹ̀ tí mú alọ́dẹ̀ nìyẹn, mo dẹ̀ gba kámú fọlọ́ àtẹ̀kọ́ àti Ìbàdàn, mo kọ́ sinmi ná torí ara yẹn fẹ́ pé kí wọ́n wà rí mílíọ̀nù bóyá pé ẹni tí ó gbà fún tó wà fẹ́ máa ìdọ̀ra lọkùnrin wù nìyẹn pé Ọlọ́run tó bá yẹ pé lóòótọ́ àti lódodo ni bá fi inú àtọkàn tí mo fi nífẹ̀ẹ́ ni ìwọ Ọlọ́run, mọ́ ṣàtọ̀nà mi lọ, mọ́jẹ̀ṣẹ́ yóò sú mi, ìwọ Ọlọ́run ní ilẹ̀ nìkan o, àfiwọ́ mọ́jẹ̀ṣẹ́ yóò sú mi, ìwọ Ọlọ́run. Ẹ mọ̀ àwọn ẹkún kan wà tó yẹn máa ń sún nù kọ̀rọ̀ yàrá tó nílé, tó yẹ pé ọmọ yẹn gan bí ìyàwó ẹ̀gán kan lẹ̀kùn wà lóhùn, mò ń ṣe nǹkan lọ́wọ́, mo bízì, ẹkún téèyàn máa ń dá sùn. Bẹ́ẹ̀ náà ni mo ṣe ń mo ń sọ̀rọ̀ lè lára sọ̀rọ̀ láì mò ń rántí, ó dẹ̀ ṣe mí bákan. Mo bọ́ sínú igun yàrá mi, mo dẹ̀ sun ẹkún sọ́nà yìí wá wẹ́ lọ́hún ṣe ìyanu àtúntẹ̀ra mọ́ bẹ́ẹ̀ náà. Lóòótọ́ ni nà pé wọ́n ṣílẹ̀kùn fún wa ẹni tí ò fẹ́ wá rí. Orí afẹ́fẹ́ la wà tí má ní kí n máa sọ̀rọ̀ pọ̀ gan, tó yẹ pé àwọn ìwà tí ò yẹ kẹ́dà ò ní lọ́wọ́ tó wà lọ́wọ́ wọn. Ìbá àwọn kan ni wọ́n wò mí náà láwọn ní àwòkọ́ṣe báyìí. Gbogbo nǹkan táwọn yẹn kàn sọ pé ẹlòmíì kàn fẹ́nu ara ẹ̀ sọ̀kan tí ò yẹ kó máa sọ ńgbà tọ́rọ̀ ọjà yẹn ṣẹlẹ̀, ó bí pé àwọn tí rí yẹn rú kéèyàn tó lè máa sọ̀rọ̀ pé lágbájá ò dáa, ò níwà, kẹ́ni má ní ni ọ́, kákándóró ni ọ́, ọ̀kánjúà, ìrere, kéèyàn tó lè máa sọ gbòòrò nǹkan báyìí mọ̀ pé ó yẹ kẹ́ ẹni tán ti jọ wà tó ti rí tán ni. Ẹ ń burú mọ̀ pé òun burú o, kò rẹ́ni tí ó sọ fún ni. Ẹni tó burú mọ̀ pé òun burú, ẹni tí ò dáa ó mọ̀ pé òun ò dáa, kò rẹ́ni tó máa sọ fún. Tó bá tó wá rẹ́ni tó sọ fún àwọn èèyàn tó máa ní kí n ti ẹnu ẹ, àní ẹ sọ fún pé ò dáa. Nígbà tó òun ò ṣètò lọ́rọ̀ padà ṣe fún mi. Ìgbà tó ń sọ pé òun ò ṣílẹ̀kùn tòun, ebi géètì lásán tá a fowó rà lásán ni, àbí tó jẹ́ bí ilẹ̀kùn àlùbáríkà ọ̀dọ̀ Ọlọ́run. Ìgbà tó òun ò ṣí géètì ọ̀dọ̀ títí ẹ̀, Ọlọ́run ṣí tọ̀dọ̀ tiẹ̀ fẹ́mi náà. Ó dẹ̀ padà wà mú tírí lẹ́dà àti pàṣọ yẹn tẹ̀fẹ̀ tí wọ́n jọ súnmọ́ra wọn. Ọlọ́run padà wá jọ so wọ́n papọ̀ ní soft, láìsí nǹkan kan, láìsí anything. Mo gbàdúrà kan fún gbogbo ẹtí tó ń gbọ́ mi pé ibi tẹ́ ẹ gbàgòkè ẹ ní gbàbẹ̀ sọ̀kalẹ̀. Wàláhì, ibi tá a gbàgòkè á ní gbàbẹ̀ sọ̀kalẹ̀, á dẹ̀ ní ṣíṣe lágbára lọ́wọ́ èmi o. Tírímìsì yìí ọmọ jáwé sọlá, ọmọ Sẹ̀rífátù, Ọlọ́run ìwà gbéraga, mo bẹ̀ ìwọ Ọlọ́run, má gbé sínú ayé mi rárá, má fi kàn mí. Olórí àìsàn burúkú ni, ó yára gbẹ̀mí gan. Kọlọ́ má dẹ̀ kọlọ́ má yàn kàtí wà.
Wàláì, ẹni tó lọ ń bá yàn kàtì àbí ó lágbára o. Ṣáàjà dúpẹ́ fọlọ́, Ọlọ́run ní yàn kàtì gbogbo wa o. Alhamdulillahi. Bẹ́nìyàn ò ṣe é fún mi, Ọlọ́run máa ṣe é. Bẹ́nìyàn ò ṣe é fún mi, Ọlọ́run máa ṣe é fún mi. Ìgbà tí mò ń kọrin, àwọn àbúrò mi gbogbo máa ń bí mi léèrè kí ni mo rò débi orin yẹn, mo ní kò yé. Bẹ́nìyàn ò ṣe é fún mi, Ọlọ́run máa ṣe é. Bẹ́nìyàn ò ṣe é fún mi, Ọlọ́run máa ṣe é fún mi. Ọlọ́run wá lọ ṣe fúnra ara rẹ̀. Sí lẹ́dà Pàṣọ ọ̀yá gẹ̀. Àwọn nǹkan kan wà, àwọn wà kan wà nílẹ̀ tó yẹ pé dìmá yẹn ti wù, tó ti wù níwà. Ọmọ kékeré ló ṣòro ṣẹ́ jù, orí ọmọdé gbà kó ní tí ó tẹ̀yìn ẹ̀yọ́ la mọ̀. Ìwọ Ọlọ́run máa ṣàánú wa o. Kò possible kí wọ́n ṣá máa rí bàbá mi fẹ́ tí mo pè bàbá mi, tí mo pè ní ẹni tí mo ní mo nífẹ̀ẹ́. Ìfẹ́ mà lágbára gan. Tó bá ní pé èèyàn nífẹ̀ẹ́ nǹkan, nǹkan tí wọ́n lè gbà lọ́wọ́ èèyàn, ẹ mọ̀ orú nǹkan yẹn náà, kẹ́nìkan wá máa rí fín lójú mi, ìjà rò pé bí ìyá èèyàn, bí bàbá mi tó bí mi, ìyá mi, kẹ́nìkan wá dúró, kémi náà dúró báyìí, kó wá máa náwó sí mọ̀ níwájú báyìí, kó máa fọwọ́ gun mú báyìí, tí mo dẹ̀ dúró bẹ́ẹ̀, kí n má lè jà níjọ́ yẹn, gbogbo nǹkan á ṣe. Ẹ mọ̀ orú nǹkan yẹn náà. So kò possible kéèyàn bú olólùfẹ́ mi kí wọ́n máa wò nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mi kọ́ rò pé kò normal. Ẹ mọ̀ orú nǹkan yẹn pé kò normal, ó tán. So èmi kọ́ mo dájà lẹ̀. Alhaji ò sí lane time yẹn. Alhaji Wasiu Alabi Pasuma, wọn ò sí around, wọ́n travel out. Orí TikTok lèmi kàn ti ń wo àwọn nǹkan tí máa ń rí lórí TikTok, mo tún rò pé kí lélẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, torí àjọ máa ń wo ní ara wa nìṣẹ́ pé ẹni tó jọ ń jowó ara wọn, ẹni tó jọ ń fa nǹkan, ẹ̀mọ́rú nǹkan yẹn nà pé Ìbàdàn méjì jọ ń fa nǹkan tipẹ́, ẹ̀mọ́rú nǹkan yẹn, àjọ máa ń wo, òun náà máa ń gbórin mi, èmi náà máa ń gbọ́ táǹsó táǹsó ẹlẹ́kọ̀ọ̀kan gbà mí nínú táǹsó tí bá wá wò yẹn, táǹsó yẹn máa fi gbé ìwòlélẹ̀ inú ẹ̀ mo ti wá rí nǹkan yẹn gbà ok níbi àlè ẹja sì máa nǹkan tó ń ṣẹlẹ̀ náà, àlè tí ìsàré sọ àdákẹ́. Ó tún di bí ijọ́ kẹta bí ijọ́ kẹrin, mo tún ń wo TikTok, mo tún ní nǹkan tó tún jọ mọ́ nǹkan yẹn pé àkíní máa ti ń di òótọ́, tí mo dẹ̀ ń wo comment, tí mo ní nǹkan tó ń ṣẹlẹ̀ pé tábà rẹ pé kíní láwàdà tó bá dòótọ́, ẹ dákun, ibo ni kí n fojú sí? Ká máa fi kí rin ìyá rẹ lójú báyìí, ká máa fi kí rin létí. Tó bá dòótọ́ tí bọ̀, tó bá ti bọ̀ nǹkan, ẹ̀mọ́ orúkọ ẹ̀ nà fẹ̀ kan gbàdánù kó tó di pé yọ̀mọ̀ fi tì bọ̀ jù báyìí lọ. Wàláì mi gbọ́ o, wàláì tí mi tó bá ti bẹ́ẹ̀ yìí sọ wàláì tálẹ̀ mi gbọ́ kankan, wàláì líláì mi gbọ́ o. Àlàyé gbé gbèsè, dáàdi wa gbé gbèsè, wọ́n wá play ní Ìbàdàn nínú MAF 21 níjọ́ yẹn. Àlàyé gbé gbèsè ṣẹ́mu, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe. Tó bá gbé ìwọ wọn níwà àti lágbájá ẹ̀jọ́ ń jà bóò ni ìkan ní à dandan ẹ̀mọ́ rẹ̀ ń wá bẹ̀rù ọ̀rẹ́ ní òun ò ṣe mọ́ níṣẹ́, àní ẹ̀fọ́ òun lẹ̀ báyìí. Wọ́n á yá pé ibi tó ń dúró sí ni ẹ̀sájọ́ ara dúró báyìí. Aláyé tó ń bí mi lóye, aláyé tó pè mí lóye pé kí ló bàbá ṣé ẹ rí bí èrò ṣe pọ̀ tó nù, ẹ dákun ẹ mọ́ bọ̀jọ́ ọ̀la tèmi jẹ́ o, tí màá fi bóyáwó bọ́mọ kàríà náà ń pè o, bàmí ẹ mọ́ bà ọjọ́ ọ̀la mi jẹ́ o, ìyìn bá yàn jà, èèyàn ò dẹ̀ bá mi jà, ẹ jẹ́ rájọ rájọ máa gbá fújì wa lọ báyìí, Ọlọ́run ní í da omi àlàáfíà àti yín náà láàmú o. Kò jù bẹ́ẹ̀ lọ tí mo sọ fún wọn nù, àbádọ́ ìpè tó bisimilá, kò jù báà náà lọ. Ebi ń pa lámọ́yìn, ojú rẹ̀ ń ṣẹ̀jẹ̀, ìtọ́ kan lẹ́nu rẹ̀, ẹ̀yìn gbóúnjẹ lé náà yó, ẹ jẹun, ẹ tún jẹun tán, ẹ tún dé yòókù mọ́lẹ̀. Lámọ́yìn wá rẹ̀ ń tọ́bọ̀ tó yó tọ́ láàgùn Tí kò ràn bán ara àbí wá kásọ jáde, ó ní kí lámi wá mọ bóun fọṣọ. Ẹ dákun, ẹ jọ̀ọ́, yóò fọ̀. Tó bá jẹ́ yín kọ́, tó bá ṣe yín kọ́, àbí ẹ̀wà gbà mí ni, o ò bọ́ mi, o ò ṣẹ́kọ̀ fún mi, o ò ní nǹkan tó contribute sínú life mi, àtúntọrọ o ní òtún sí. Ó lóun wá ṣe ìyanu, mo wá débi tí mo dé o. Ìgbà yẹn ló wá fẹ́ rí mi rí pé lágbàdá ó dùn bẹ́ẹ̀ yẹn, wàá gan pa síbẹ̀ yẹn, wọ́n ń dé bẹ́ẹ̀, ó dùn jù bàrẹ̀ tá a lọ, wọ́n ń dé bẹ́ẹ̀, wàá dúró, èmi náà dúró ni. Ẹ ti rójú olóró síta ló fẹ́ pè mí, kí lèmi àti ṣé ìgbà téèyàn jọ ń jà ní ṣá? Téèyàn bá yàn jà náà máa ń ní pé ẹ pé lágbájá, pa àwọn àgbàlagbà méjì kan bá wọn parí ẹ̀. Ìyẹn ni pé èèyàn ń jà. Ẹ mọ̀ orú nǹkan yẹn, ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn sìn kò yé yín, òwe Yorùbá ni. Ebi ń pa lámọrin, ó lọ bá tàmẹ̀dù, ó ní tàmẹ̀dù dákun, ebi ń pa mí. Ó sì rí i pé bí ti parí bí ipò tí ń kán tán lẹ́nu báyìí pé ẹ̀mí yóò bọ̀. Ó sì rí tí tàmẹ̀dù tó yẹ̀sẹ̀ tó gbé abọ́ oúnjẹ mi lè ná tó tún sì tó yó tó jẹ tán tó yó bá kán, oúnjẹ tó ṣẹ́kù ní abọ́ òun tó wá fi ó tó dé tó gbé yòókù pamọ́. Lámọ̀yìn wá rẹ́ni ṣàánú rẹ̀ tó bọ́ yó tó yó tó láàgùn táàgùn bọ́ta tó nara báyìí tó gbogbo á tó pé èmi náà mo rí báyìí, èmi náà jọ yẹn mo jẹ mo yó. Tí èsì ìsẹ̀pọ̀ oúnjẹ náà ẹ̀kan náà tó pé ẹni tó ó ṣe é jẹ yẹn lẹ́pẹ́ stọ́ọ̀ ní o, kíní kan ní o, tó bá fẹ́ máa dáná lásìkò tó bá wọ̀ máa jẹun, ó wá jẹun ó yó. Tàmẹ̀dù wá kásọ bọ́ tá gbàdọ̀ rẹ̀ pé ó ti jẹun, ó ti yó, egun ti wà, ó ti ṣe é rí. Tàmẹ̀dù wá kásọ jáde, ó ní kó wá bóun fọṣọ, kí làwọn wá bóun fọṣọ, ẹ̀dá àbàjọ tí yóò fọ̀. So kì í ṣe ìjà, ìjà kọ́. Ká ní wọ́n jọ jà ń sìn ni wọ́n pè wọ́n pé ìjà dẹ̀ ìjà dẹ̀ kan parí ẹ̀. So kì í ṣe ìjà, ọ̀rọ̀ ìjà kọ́. Gbà mi ò gbà ó ní ìgbà wèrè, ìgbà wèrè. Wọ́n àwọn Yorùbá yìí sọ pé àìtètè gbà ní múyàn gbàṣẹ lọ́mọdé àgbàṣẹ láyé wa. Ẹ̀bọ̀n orúkọ ẹ̀rà gbogbo yìí jẹ́ nìyẹn. Kò rí bákan lára mi fọkàntẹ́lẹ̀, òkè àti ilẹ̀, ọ̀sán àtòru, ẹ̀rí bó yàtọ̀. Nkálukú dẹ̀ ṣe tiẹ̀ ni. Kò possible kẹ́ ẹ believe pé nínú ayé gbogbo èèyàn ni ó nífẹ̀ẹ́ yín tán, ọ̀tá ó wà o. Síbẹ̀ yìí náà lẹ́ ń sọ ń sìn, gbogbo èèyàn ò lè nífẹ̀ẹ́ èèyàn tán. Ẹni tó bá bú mi ó fi correct mi. Ṣùgbọ́n ìjẹ́ ni kò rí bákan lára mi, àti kí wọ́n àwọn irọ́ o. Ṣùgbọ́n ó ti sọ, tó ti so lára mi. Ìmọ̀ràn tí Alhaji Wasiu Alabi Pasuma fún mi ó pọ̀. Gbogbo ọ̀rọ̀ kọ́ la fẹnu sọ. Nínú Alhaji Wasiu Alabi Pasuma tó jẹ́ dádì mi, kọ́ má ti sọ̀rọ̀ fún yàn, nínú àwọn ìwà tó máa ń wù àtàwọn nǹkan tó máa ń ṣe, ó tó ẹ̀kọ́ fún yàn láti lólé ayé, láti mọ̀ pé láyé yìí jẹ́ nǹkan kan tó o bá ní fìrìn tí ó ní lọ́wọ́. Wọ́n sọ̀rọ̀ kan fún mi pé báwo ní ṣe nílé márùn àbí mẹ́ta àbí méjì kan tẹ̀bí ó mọ̀ pa àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Life àwọn òyìnbó so simple. Àdàtú nínú àwọn òyìnbó yẹn náà tó yẹ pé kàńdá wà nù tiwọn náà tó yẹ pé àwọn náà owó yẹn wọ́n ní náà pé bí ìgbà táwọn náà gbé lọ náà ni. Kò dẹ̀ síbẹ̀ kó tá a dẹ̀ bí gbogbo ẹ lọ. Ẹ̀kọ́ ó pọ̀ lára Alhaji Wasiu Alabi Pasuma gan. Lẹ́nu ìgbà tí mo súnmọ́ wọn yìí, ó láwọn nǹkan tí mo ti kọ́ lára wọn tí mo dẹ̀ rí pé ìgbà tí mo gbégbèsè Ọlọ́run kò yọrí sí dáadáa fún mi. Ẹ̀mọ́ orú nǹkan yẹn so kò jù bẹ́ẹ̀ lọ. Ìmọ̀ràn gidi náà máa ń fúnyàn, á dẹ̀ ń kẹ́kọ̀ọ́ tó dáa lára wọn, kọ́ máa sọ̀rọ̀ gan. Ṣé gbogbo nǹkan téèyàn bá ń rí ó ti tó láti fi lo ilé ayé fúnyàn náà, so kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó wà wò kọ́ ṣe mí wọ́n wà àsìkò tẹ́ ẹ̀rìn sí ìgọ́lọ̀ ní wípé ẹ̀tún ní bá wọn mi Ọ́fíìsì mi, ọ́fíìsì wọn ni. Àwọn náà lọ́fíìsì, èmi kọ́ mo lọ́fíìsì. Ṣùgbọ́n dẹ̀ ṣe yẹ kí èèyàn máa ṣe sáwọn ọmọ tó máa ń bọ̀ lẹ́yìn náà nìyẹn. Àwọn èèyàn igan ọ̀sẹ̀ ó yẹ jẹ́ ká tẹ̀kọ́ wò gan-an nínú ọjọ́ orí. Ẹ̀já kọ́ wò pé wọ́n délé ayé, wọ́n ń bíyàn. Ẹ̀já wẹ̀ tí mò ń pè bàbá, ṣé mi tí mò ń pèyàn ní bàbá, ṣé mi ì gbọ́n ni? Bàbá ni nà ó. Ó jìnnà gan bàbá gan, àní ṣìṣe, àní síwàwù. Bàbá ni bàbá ò máa jẹ lọ jọkọjọ. Tí rí lẹ́dà lórúkọ tó gbé yí mọ́mí mọ́ àbíbá, tí rí lẹ́dà ni. Ìgbà tẹ́lẹ̀ máa pè mí sẹ́ni tí rí lẹ́dà àbí èmi gangan fúnra mi mo sọ pé ọmọ Pàṣọ. Nítorí wàá máa mú mi sọ pé mi sọ ọmọ Pàṣọ mọ́, ìwọ ọlọ́ọ̀bọ láàánú má mú bá mi. Ọlọ́run ní jó bá mi tí ń fi kú tí máa fi wọlé sùn. Ṣé ẹ̀mọ̀ kan tí mo sọ lẹ́ẹ̀kan? Mo lémi àti èèyàn àjà àjà o. Mo wà súkẹ́súkẹ́ lórí ọwọ́ mi. Ẹ mọ nǹkan ẹ̀, mo wà lórí ọwọ́ mi ní ìbáyọ̀jà. Kò dẹ̀ sọ̀rọ̀ pé ẹnìkan kan forí gbá, kí náà forí gbá sójú ẹ̀fọ́ ni. Kò sọ̀rọ̀ pé ẹnìkan forí gbá, àfẹn tó bá fẹ́ forí gbá. Ẹ wo ikú tí màámi, ẹ jẹ́ a dúpẹ́ fọlọ́. Bọ́lá ló fún wa, òun náà ló sì mú nǹkan ẹ̀ lásìkò tó wù. Ẹ mọ̀ orú nǹkan yẹn, òun ló mú lásìkò tó wù ó. Ṣùgbọ́n n tí mo fi ń dúpẹ́ ni pé ìyá yẹn ó tọ́ mi débi tí ẹ̀rù ti ní bá mi. Àbí ṣé ọmọ tó báyìí náà wọ́n ní kó tí ì gbọ̀n náà ni. So ìyá yẹn tọ́ mi débi tẹ́rù ti ní bá mi, àtèmi àtàwọn ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ó ti sìn wá débi tẹ́rù ti ní bá wa. Kọ́lọ́n tó ní pé òun mú nǹkan ẹ̀ sọ́dọ̀. So kò sí bí ìyá yẹn ṣe máa kú tí ò ní ní nǹkan kan tó máa bó ṣe máa dùn yàn. Ẹ̀wọ̀n orú nǹkan yẹn, ṣùgbọ́n mo mọ ibi tó sá wà nínú àgọ́ ara mi. Alihamdulilayi, àdúpẹ́ lẹ́yìn ikú ẹ̀, Ọlọ́run bá nǹkan wa jẹ́. Ọ̀yọ́ State ni o, àtọ̀yọ́ State àti outside, kò sólórí tèmi ò bá ṣe àjọ wà ní. Fuman ni mí, ọmọ ẹgbẹ́ Fuji ni mí. Fuman ilé aláyọ̀ ayọ̀ ni o. So bóyá jẹ́ nìyẹn, ká fìmọ̀ ṣọ̀kan, ká gbé sókè, ká fìmọ̀ ṣọ̀kan, Fuji musician aso. Ọmọ ẹgbẹ́ Fuji ni mí tí mo dẹ̀ fi gbogbo ọwọ́ sọ̀yà iṣẹ́ tí mò ń ṣe tí mo fi ń jẹun nìyẹn. Kò síbi tán ti ń dáná alẹ́, ọbẹ̀ ló dùn ju ara wọn lọ. Àwọn oníjùjù wọ́n ń jà, àwọn oní hip hop wọ́n ń jà ní jàgíjà tí wọ́n tún lé ju tiwa lọ. Àwọn máa jà physical ni pé ká pàdé club, ẹ mọ orú nǹkan ẹ̀, àbí kẹ́nìkan ní ṣó kan á sì gbẹ́lẹ̀. Ṣé rí, Ọlọ́run kàn fi wait torí pé ṣàlùbáríkà níṣẹ́ fújì. Ọlọ́run rẹ̀ ti fàlùbáríkà sí láti ilẹ̀. Wéètì ti wà lórí ẹ̀ láti àwọn ayé àwọn bàbá wa yẹn. Kò sí ní inú fújì náà, gbogbo yẹn náà wà, àti hip hop àti gbogbo wọn, inú fújì náà wọ́n wà. So ló jẹ́ kó jẹ́ pé ẹ ń wò pé tí nǹkan bá ṣẹlẹ̀ ní agboolé fújì, ó máa ń òun náà ní erin lákàtàbù ni ó wà lókè ni ariwo àárín-ilẹ̀. Kò ṣe pé tíjọ́ bá ṣẹlẹ̀ kọ́ kó jẹ́ fújì náà ló ra mọ́tò, kó fẹ́ lọ ìlú kan, Kó fẹ́ bóyá ó fẹ́ yàwó ni, ariwo iná ni yóò wà lókè ni, torí pé báwọn ogun ò fẹ́ paláriwo, èrò pọ̀, fáǹsì pọ̀ tó ń gbọ́ fújì, wọn á paláriwo. Àwọn oní jújù náà táwọn náà bá fẹ́ ìtọ́lọ́ bá ní pé kí òun náà kó wà ní òkè tán yányán, gbogbo ọlá máa wà lókè o. Tó náà bá ṣe nǹkan, ó máa ń lárúbọ̀ tí fújì kan máa ń dàbí pé òun ni àwọn èèyàn máa ń sọ ní gbogbo ìgbà tó gbàgbó lágbájá tó gbàgbó tàmẹ̀dù, nǹkan tó ń fa nìyẹn. Àti gbórí lọ sí òkè òkun dáadáa, àti kúrò Nàìjíríà, tá náà ti tẹ tá ti tẹ ara bí létí. Yàtọ̀ sí pé mo lọ sí Mẹ́kà, mo ti lọ sí Dubai tí ó ń ṣe mẹ́ta tí ó ń ṣe, mo ti lọ sí Dubai, mo ti lọ àwọn ìlú kéréje kéréje káàkiri tí mo ti gbé flight lọ, bí àwọn Malabo, mo ti lọ sí Malabo, ìyẹn tó jẹ́ Equatorial Guinea, mo ti lọ Ivory Coast àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láwọn ìlú kọ̀ọ̀kan tí mo ti fi ẹ̀ mọ̀. 3 o'clock tí à ń sọ̀rọ̀ nípa ní album yìí, record tuntun yìí, nǹkan tó bí 3 o'clock ni pé tásìkò nǹkan bá ti tó, nígbà tó lọ sọ pé àsìkò ti rí lẹ́dà tó tí gbogbo àgbáyé máa mọ̀ ju bó ṣe wà lọ, tí wọ́n tún máa tún mọ̀ sí i nígbà tó jẹ́ ọmọ tí ó jẹ́ olóòótọ́ sí bàbá rẹ̀, tó jẹ́ ọmọ tí ò dẹ̀sẹ̀rò fún bàbá rẹ̀, tó lọ́wọ́ wá gbé ògo yẹn jáde ní táìmù yẹn pé ah, tẹ́lẹ̀ bá máa wí ní comment, àsìkò tí rí ni, ah, Ọlọ́run sọ pé àsìkò ọmọ ẹ̀ ti tó ni. Kéde pé wọn ò gbọ́ pé yẹn náà kò yẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ti rí i pé àsìkò ti tó tí gbogbo ayé fẹ́ tẹ́wọ́ mọ́. Ibi tèmi gan tí ì dé, tí mi ò tí ì fẹsẹ̀ mi tẹ̀, wọ́n ti mọ̀, wọ́n ti rí mi ń bẹ̀, wọ́n ti dá mi mọ̀ ń bẹ̀, mi ò dé bẹ̀. Ọlá Ọlọ́run àtọ́lá aṣíwájú wa tá à ń tẹ̀lé, ó dáa kéèyàn rẹ́ni gidi tẹ̀lé, kéèyàn réèyàn gidi tẹ̀lé. Ó ní gbogbo nǹkan tí tó ń ṣẹlẹ̀ wá so èmi náà wà wò pé tí máa ní mo ṣe record jáde, gbogbo nǹkan táwọn èèyàn ti ń sọ nínú comment yẹn lọ ti ń ah, àsìkò tí rí ni ẹ tí rí, this is your time, ah, Ọlọ́run ló mú ẹ jáde, gbogbo nǹkan tó ẹ mọ orú nǹkan yẹn náà. Àwọn òkè, okay, it's 3 o'clock, it's 3 o'clock yẹn náà wà lélẹ́yìí. Àwọn ọ̀rọ̀ wà nínú record yẹn, màá fẹ́ káwọn èèyàn kan gbọ́, kan farabalẹ̀, kan jókòó, kan gbọ́. Ọ̀rọ̀ wà ń bẹ dáadáa, ọ̀rọ̀ wà ń bẹ fún àwọn communities náà tí wọ́n lè múlò láti fi ṣe ìwà wù bẹ́ẹ̀. Téèyàn bá ń tẹ̀lé, kéèyàn tẹ̀lé tán. Mùsùlùmí tẹ̀lé ànábì Jésù, tẹ àwọn Kìrìsìtẹ́nì tẹ̀lé Jésù, àwọn bàbá wa wọn láwọn tẹ̀lé Ifá, wọn láwọn tẹ̀lé kìnìún. Ẹ̀ mọ orú nǹkan yẹn náà. Ibi tó bá wà, jẹ́ káyé mọ̀ ibi tó bá wà. Ẹ ti mọ orú nǹkan yẹn náà. Ṣùgbọ́n jẹ́ ni ọ̀rọ̀ pọ̀ ní album yẹn gan. Ẹ lọ gbọ́ It's 3 o'clock, ẹ máa gbọ́ náà ẹ̀ gbé ah, inú ẹ̀ náà mo sọ pé pàṣọkọ̀ mi, mo gbẹ̀kọ́, mo kẹ́kọ̀ọ́ lára bàbá èyí tí mò ń lò tí sẹ́fù òjì fi wù mí. Mo gbọ́ nípa kákọrin kó ní ìtumọ̀, orin ò gbọ́dọ̀ sáré jùlù lọ, àgbékalẹ̀ orin láti bá gbà mu. Ẹ ò ṣẹ́rí bẹ́ẹ̀ sì ń ṣe nǹkan ọmọ ẹ̀ lérò o, tìrà òde kọ́mọ ẹ̀ fífò Lájíbọ́lá kéèmí Àlàmú ni mo ṣe supersede àwọn ẹ lọ gbọ́ It's 3 o'clock, ọ̀rọ̀ pọ̀ nù ẹ̀ gan. Ọkọ̀ tó gbé wọn dókè lání kó padà wá gbé wá o, ó fa wàhálà o. Nọ́ní ńlá nọ́bà tún sọ sókè fojú gbàtọ̀ yẹn pé kò ní í ṣẹlẹ̀, bọ́rọ̀ yìí ò ní lè wọ̀, nọ́bà fárígá. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ wá, ẹ lọ gbọ́, ó kì gan. Ìmọ̀ràn tí mo lè fún àwọn onífújì náà ni pé ẹ jẹ́ ká ní inú tó mọ́ síra wa. Ṣẹ̀dẹ̀ rí nígbà tó Ọlọ́run rí pé òun dá ọwọ́ ọ̀tún tán, ó rí pọ́wọ́ òsì náà wúlò láti máa fi gbé nǹkan kan. Tàbá òpá tẹ̀ fi lè jẹun, àtàfẹ́ lè náà gbé nǹkan kan lọ́lọ́run ṣe dọ́wọ́ ìméjì. Ó wò pé tóun bá dá ẹyọ kan ilé tí nǹkan bá ń bọ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ lè má tètè mọ̀. Ó tún fi kan náà òfìsì ẹjẹ́ á jẹ́ ẹ̀dá tó máa máa ran ara wa lọ́wọ́. Ó rí i pé tóun bá fetí kan sí bí tí ò bá sí kan bí, yálà kẹ́ mọ́ gbọ́ lọ́hùn níbí báyìí, kẹ́ mọ́ gbọ́ ti bí, Ó fi méjì sí, ó mọ̀ pé yóò wúlò ni, ó mọ̀ pé yóò wúlò ni. Ṣẹ̀dẹ̀ rí igi eléso, igi eléso, igi eléso gbà kẹ́ ẹ wá jẹun. Ṣùgbọ́n tẹ́ ẹ bá jẹ igi eléso, tẹ́ ẹ bá jèso orí ẹ̀ tán, ẹ má bẹ́ igi eléso kó lè bá àtúnwù mí. Ẹ jẹ́ á nínú tó mọ́ síra wa. Ràn lágbájá lọ́wọ́, kò ní kí tiẹ̀ ó bàjẹ́, kò ní kó gba fáǹsì ẹ̀, kò ní kẹ́ni tó náwó ẹ kó wá náwó lágbo mi, kó wá náwó fún ẹ tó dáa ni. Lágbájá ó wà níbì kan, kìnnìkan kìnnìkan, ẹ jẹ́ á máa lò fẹ́ inú mímọ́. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, ọ̀rọ̀ ni o. Ọlọ́run rí i pé imú ó máa kéré, ihò kan ló yẹ kó wà ńbẹ̀. Ṣé bí kíkan náà lọ ságbèdú, ó fẹ́ sọ́nà méjì, wọ́n mọ̀ pé tẹ́ bá fi kan mí, ìkejì ó gbà láti inú, yóò support ìkejì. Bójú bá sùn, tẹnu paná, títí lóhùn ọ̀gbọ́n mọ́, tọwọ́ náà ṣe báyìí, imú nìkan ni ó má kú. Ọlọ́ba láàánú kó wá sìkò yìí, kó bá mi lọ́ra ẹ̀mí Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá wa. Lágbára lọ́wọ́lọ́wọ́, ẹnìkan júkú fún wa o. Ẹ àmàmà rí yín bá o. Ọ̀làlàwàlà kó wáta ìlà abilà ìlà. Gbogbo ẹ̀yin ní fújì tó kù náà pátápátá, àní wálẹ̀ o, òkè la máa máa lọ o. Ọ̀rọ̀ láti sọ yìí o. Ẹ̀yin tẹ́ ń bọ́ lẹ́yìn, ẹ̀yin náà, àánú Ọlọ́run yóò dé sórí yín o. Ìgbéga Ọlọ́run á gbé fún gbogbo wa o. Star tá à ń tọrọ bó ti ń gbogbo wa lọ́kàn kárí, Ọlọ́run á jẹ́ ká rí bẹ́ẹ̀ o. Ọ̀làlàwàlà kó wáta ìlà abilà ìlà azim. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó jẹ́ ti WhatsApp mi, 08094304770. Kan bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Lẹ́ẹ̀kan sí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ WhatsApp ní o, 08094304770.